Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ní àárọ̀ yìí, mo fẹ́ bá ọkùnrin àti obìnrin sọ̀rọ̀. Ẹ má bínú o, pàápàá ẹ̀yin obìnrin. Nǹkan tí mo kọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí ni wípé obìnrin, you must have a standard. Set a standard for yourself. Ẹ má cheapen ara yín in the name of pé ẹ ń wá partner àbí ẹ fẹ́ settle. Àwọn proposal kan wà, àwọn engagement kan wà tẹ́ pé tí ọkùnrin bá mú ring dání, tó bá ní, "Will you marry me?" tó bá ti ń kúnlẹ̀ báyìí, kó tó sọ pé òun yọ ring yẹn, wàá turn back ẹ pé, "No, orí mi kọ̀." Wàá, not only that you will turn your back, wàá turn back, wàá ṣe báyìí, "Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́." Wàá ti mọ̀ pé irú ọkùnrin báyìí, ó kàn fi ṣu síná, òun wá ọ̀bẹ ni. Bóyá ò fẹ́ máa ṣe káàkiri, ó wá dúró tì pending the time tí Ọlọ́run máa tó máa rí better person. Àwọn proposal kan wà tó ò gbúdọ̀ accept. Don't cheapen yourself. Àwọn pé wọ́n fún ẹ ní engagement ring kan wà tẹ́ pé o ò gbúdọ̀ allow ẹ̀. Tó bá fẹ́ fún ẹ ní ring yẹn gan, wàá turn back ẹni. Ọlọ́run má jẹ́ kárí kójú má rí bi. Kí ni reason tí mo ṣe sọ báyìí? You can never, o ò lè turn fake to original, and neither can you turn original to fake, except tó bá bẹ̀rẹ̀, tó bá lọ ṣe original gangan àbó lọ ṣe fake gangan. Wípé bóyá èèyàn kan jẹ́ fake, ó máa wá turn ẹ̀ sí original, kò ṣeé ṣe. Wípé èèyàn kan jẹ́ original, ó máa turn ẹ̀ sí fake, kò ṣeé ṣe. So tí ọkùnrin, for ọkùnrin, what you see is what you get. Tọkùnrin bá fẹ́ marry, ọkùnrin ló máa la máa ń sábà rí red flags yẹn lára ẹ̀. Kò kí ń sábà wọ̀ lára obìnrin because obìnrin máa ń doctor ìwà wọn. Obìnrin smart, obìnrin chameleon ni wọn. Obìnrin lè change ìwà láti suit situation, láti suit purpose, láti suit atmosphere, láti suit nǹkan tó fẹ́. Obìnrin á fi ìwà cajole ẹni to marriage. Obìnrin á tọ́jú ìwà èṣù sínú, wọ́n á dẹ̀ máa wu ìwà áńgẹ́lì síta just to get you láti settle pẹ̀lú wọn. But ọ̀fọ̀ ọkùnrin, what you see is what you get. Ọkùnrin ò kí ń pretend. So ó likely, most of the time, wọ́n á tètè rí red flags lára obìnrin, lára ọkùnrin bẹ́ẹ̀ ò ní rí lára obìnrin, nítorí obìnrin gbọ́n gan. Until ní o lè má rí red flag yẹn lára obìnrin until tó bá ti bímọ tán, or tó bá bẹ̀rẹ̀ sí ní bímọ, or tó lóyún. Tó bá lóyún gan, o lè má rí red flag tó o bá tí ì fẹ́, because ó mọ̀ pé bó ṣe lóyún yẹn, ó ṣeé ṣe kó má fẹ́ òun, kó ń di baby mama. O lè má ì tí rí red flag yẹn. Ṣoríjọ́ tó o bá ti ti òjé bo olóòṣà lọ́wọ́ tó ti fẹ́ obìnrin, ó lè jẹ́ yẹn ló máa bẹ̀rẹ̀ sí gbà yẹn ló máa bẹ̀rẹ̀ sí ní mọ̀ pé èṣù ló fẹ́. So obìnrin ló máa ń pretend, obìnrin máa ń fi ìwà pamọ́, obìnrin máa ń doctor ìwà. But for ọkùnrin, what you see is what you get. So tí ọkùnrin bá jẹ́ ahun láti ilẹ̀, kò lè change. Àwọn red flags tó bá ti rí lára ọkùnrin láti ilẹ̀, bóyá o wá lọ fẹjọ́ sùn, bóyá o wá call attention ọkùnrin yẹn sí, ó wá ní, "Má worry, má change, I will change, I will turn a new leaf." Irọ́ ni. A man, he will only change to suit your purpose. He will only change for some time. He will only change to get you. Ẹni egungun pípẹ́ àbí rọ́bà tó ti form, tó bá lọ fẹ́ rọ, wàá rọ. The moment tó bá rọ, á tún padà, á tún nà padà, á tún straight, á tún wà straighten padà. So egungun pípẹ́ ò ṣeé ká, egungun gbígbẹ ò ṣeé ká. So tí o bá ti tí ọkùnrin tọkùnrin tó láhùn tó wá ní ọbẹ̀ bá sọ̀rọ̀ ẹ, ó ti change, irọ́ ni o. It's just to change láti get ẹ. Bóyá ojú ẹ wò ẹ, kò fẹ́ fẹ́, kò fẹ́ fi ẹ́ lẹ̀. It's just to change láti marry ẹ àbí láti get ẹ. Tó bá ti get, ó máa padà sí original bó ṣe wà, torí ó ti put fake up to marry you. Ó ti put fake, ó ti gbé ara ẹ original ẹ, ó ti fi pamọ́, ó ti gbé fake wọ̀ láti fẹ́. Ọkùnrin tó bá ń sọ̀rọ̀ àlùfàǹṣá, ọkùnrin tí ò bá ní respect, ọkùnrin tí ò bá mọ ẹ̀tọ́, tó máa ná bá sọ̀rọ̀ tó change, irọ́ ló pa, irọ́ ló pa. Red flag yẹn tó o ti rí yẹn, tí ò bá ti tẹ́ ẹ lọ́rùn, tètè ya dust slippers yẹ, kó dust bàtà ẹ. Tó bá ní wọ́n bọ́kùnrin sọ̀rọ̀ ó change, irọ́ ni. Ó máa padà sí bó ṣe wà tẹ́lẹ̀ tẹ́ ẹ bá ti fẹ́ra yín. Obìnrin ló lè gbé ìwà burúkú wọ̀ kẹ́ tó fẹ́ra yín. The moment ẹ bá fẹ́ra yín, á change, á gbé ìwà original ẹ̀ wọ̀. But what you see nínú ọkùnrin is what you get. So má tanra ẹ, má tanra ẹ. Tó o bá ti rí ọkùnrin tó ti rí àwọn red flags, torí ọkùnrin ò kí ń mọ red flags yẹn fi pamọ́. Ọkùnrin tó mọ̀rọ̀ àlùfàǹṣá sọ, tí ò mọ̀rọ̀ sọ, wàá mọ̀, wàá rí, kò lè fi pamọ́. Ọkùnrin tó jáun, wàá mọ̀, wàá rí.
Kò lè fi pamọ́. Ọkùnrin tí ó yẹ pé kò mẹ̀tọ́ ẹ̀, wàá mọ̀, wàá mú, wàá mọ̀, kò lè fi pamọ́. And it's very important kéèyàn ká máa wo background ọkùnrin tó bá fẹ́ date, especially torí ọkùnrin tó bá sábà ní background one man one woman, tí wọ́n dàgbà láàrin ìyá àti bàbá wọn nígbà ó dìpẹ́ lórí ilé, wàá rí i pé wọ́n máa ń mọ ẹ̀tọ́, wọ́n máa ń sábà mọ ẹ̀tọ́. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín: what you see is what you get nínú ọkùnrin. Pé wọ́n bẹ́ẹ̀ lọ pé ẹ ọkùnrin kan, ọ̀rọ̀ ẹ kò mọ̀rọ̀ sọ, ẹ má worry, a máa kan á change, irọ́ ni. Ó máa padà sí àìmọ̀rọ̀ sọ ẹ̀. Ọkùnrin láhùn, ẹ má worry, á change, irọ́ ni. Ọkùnrin tó bá láhùn, tó bá gba ₦200,000 lóṣù, á máa wò pé òun ò tí ì gbà enough láti ṣe fún ẹ. Ọkùnrin tó bá máa ṣe, tó bá gba ₦2,000 lóṣù, á tó irú àwọn ọkùnrin yẹn tó yẹ pé wọ́n kọ́, wọ́n gbẹ̀kọ́, wọ́n mọ̀ ẹ̀tọ́, nínú ₦2,000 yẹn, ààyè tó máa fi tọ́jú ẹ̀ á yọ nínú ẹ̀. So ọkùnrin ò ní owó lọ́wọ́, it's not an excuse láti má tọ́jú obìnrin, láti má mọ ẹ̀tọ́. Ó lè má pọ̀ tó bó ṣe yẹ kó ṣe, ó lè má lè ṣe tó bó ṣe yẹ kó ṣe, bọ̀ wípé kò sówó lọ́wọ́ ọkùnrin, so far tó bá tí òun fúnra rẹ̀ bá ti ń jẹun, tó dẹ̀ ń raṣọ sọ́rùn, it is not an excuse pé kò sówó púpọ̀ lọ́wọ́ ẹ̀. No matter how small, àyè pó máa ṣe fún ẹ á yọ ń bẹ̀. So ọkùnrin tó bá láhùn, ọkùnrin tó bá láhùn, ó láhùn ni o. Má jẹ́ kéèyàn kọ́kọ́ tàn ẹ́ pé ọkùnrin láhùn, ó máa change. Kó lè change. Tó bá change, ó change láti fẹ́ ẹ ni. The moment tó bá wọlé, ayé ẹ ti bàjẹ́ nìyẹn, ọ̀yẹ́ yẹn máa yọ padà. Ọkùnrin tó bá mọ̀rọ̀ àlùfàṣà sọ, tó bá change, ó change láti fẹ́ ẹ ni. Ọkùnrin tí ò bá ń bìkítà, tó bá change, ó change láti fẹ́ ẹ ni. Ó máa padà. Ó ò lè sọ original di fake, ó ò lè fẹ́ sọ fake di original. Wọ́n máa ń dá fake lọ́tọ̀ ni, wọ́n dẹ̀ máa ń dá original lọ́tọ̀ ni. Ọkùnrin tó bá da, ó da ni. Ọkùnrin tí ò bá da, kò da ni. Ọkùnrin tó mẹ̀tọ́, ó mẹ̀tọ́ ni. Ọkùnrin tí ò mẹ̀tọ́, kò mẹ̀tọ́ ni. So no two ways about it. Àwa obìnrin la máa ń doctor ìwà láti fẹ́ ọkùnrin. Àwa obìnrin la máa ń pretend, la máa ń gbé ìwà áńgẹ́lì wọ̀, ta máa ń fi èṣù pamọ́. Ta bá ń date ọkùnrin pé kó lè fẹ́ wá sílé, a máa gbé photocopy wà jáde, a máa gbé representative wà jáde, a gbé representative jáde, a gbé photocopy jáde. Bẹ́ẹ̀ obìnrin, ọkùnrin gangan gangan gangan, what you see is what you get. Wọn ò mọ̀ pretend, nítorí pé tí àwọn bá fẹ́ marry, wọ́n fẹ́ marry nítorí pé wọ́n fẹ́ marry ni. Wọ́n fẹ́ marry nítorí wọ́n fẹ́ settle down. Bachelorhood ó ti sú wọn. Obìnrin ló máa ń ní reason láti marry. It's either o marry nítorí owó, it's either o marry nítorí property ọkùnrin, it's either o marry nítorí pé o fẹ́ bímọ. Àwa obìnrin la máa ń ní reasons. A máa kọ́kọ́ ní first, it's either o marry pé okay, class, ọkùnrin ó ní class, ọkùnrin yìí ó máa fi mí lọ́kàn balẹ̀. Àwọn reasons wa nìyẹn. Ọkùnrin yìí ó nice, ó fine, ó máa fi mí lọ́kàn balẹ̀, ó máa tọ́jú mi, ó ní class, ara ẹ̀ balẹ̀, kò ní nà mí, kò ní bú mi, kò ní bú ìyá mi, kò ní stop mi ló ń ṣe. A máa ní ọ̀pọ̀lọpọ̀ reasons láti marry. Ọkùnrin fẹ́ marry ẹ, bóyá ó fẹ́ settle, single kìíní ti sú. So kò nígbà míì, ẹ rí pé ọkùnrin òun sábà worry tó bá ti marry, òun sábà marry pé ẹ̀yàn fẹ́ bímọ, ọmọ ọmọ ọmọ. Àwa la máa ń sáré pa fẹ́ bímọ, torí one of the reasons tá fi máa ń marry nìyẹn, la máa ń sáré pa fẹ́ bímọ. So nǹkan tí mò ń try láti sọ ni wípé ọkùnrin ló máa ń ní ọkùnrin wọn ò kí ń lè pretend. Ó easy láti rí àwọn red flags yẹn lára ọkùnrin, bẹ́ẹ̀ ó lè má rí lára obìnrin rárá, torí pé àwọn obìnrin máa ń doctor ìwà wa ni. Representative ìwà wa la máa ń gbé síta, photocopy la máa ń gbé síta. Tá a bá wọlé la máa mọ̀. So ọkùnrin, obìnrin míì, àfọbìnrin tọ́lọ́run bá dá dáadáa. Nítorí ẹ̀wọ̀ ọkùnrin tó bá fẹ́ yan ìyàwó, má yan ìyàwó nítorí ìwà tó ń rí nínú ìyàwó ẹ̀. Yan ìyàwó pẹ̀lú relationship tó wà tí ìyàwó ẹ̀, bí ìyàwó ẹ̀ ṣe ń present rẹ̀ sí àwọn aráàta, sí àwọn ọ̀rẹ́, sí àwọn family ẹ̀, àwọn nǹkan tí àwọn tó surround ìyàwó ẹ̀, ẹni tó fẹ́ fẹ́, àwọn nǹkan tó sọ. Try láti investigate, láti béèrè níbi tó ń gbé ní ọwọ́ àwọn family, àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ti mọ̀. Àwọn ọ̀rọ̀ tó bá ń sọ nípa ẹ̀ ló matter. Ìwà tí obìnrin bá ń fún ẹ tẹ bá ń really date kò really matter, torí obìnrin máa ń gbé representative wọ̀ ni. Àwọn obìnrin máa ń doctor ìwà wa ni. Ìwà tí obìnrin bá present ẹ tẹ bá ń date is not enough láti sọ pé o fẹ́ fẹ́ obìnrin. Ìwà tí obìnrin wù sí alàgàtà tó.
Tó wù sí àwọn family ẹ̀, tó wù sí àwọn èèyàn, relationship ẹ̀ pẹ̀lú àwọn èèyàn, àwọn ará abiṣẹ́, kí làwọn nǹkan tí wọ́n ń sọ nípa ẹ̀, ó matter sí ìwọ obìnrin, sí ìwọ ọkùnrin tó bá fẹ́ marry. Má gbé pé o fẹ́ marry obìnrin lé orí ìwà tí obìnrin present sí ẹnìkan, torí obìnrin máa ń doctor ìwà ẹ̀, agbóná gan, adẹ̀ bad gan níbi pé ká keep ìwà. Ìwọ obìnrin tó bá fẹ́ marry, ìwà tí ọkùnrin bá ti fún ẹ, òun náà ló máa get nínú ilé. Ọkùnrin ò sábà pretend. What you see is what you get. So tó bá ti rí àwọn red flags gan, má jẹ́ kéèyàn kan sọ fún ẹ pé a ó máa change, ó ṣe bá sọ̀rọ̀ náà. Tó bá change, ó change to have you ni. The moment tó bá ti have ẹ tán, ó máa padà sí original ìwà ẹ̀, because what you see from the beginning is what you get. Ọkùnrin tí ò bá ní àjò kò ní. Ọkùnrin tí ò bá mọ̀rọ̀ sọ kò mọ̀ sọ. Ọkùnrin tí ò bá mọ ẹ̀tọ́ kò mẹ̀tọ́. Ọkùnrin tó bá láhùn, ó láhùn. Ọkùnrin tó mẹ̀tọ́, ó mẹ̀tọ́. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ ẹ̀. Ju gbogbo ẹ̀ lọ, ìwọ obìnrin, má cheapen ara ẹ̀. Create a standard for yourself. You must have a standard. Má wòrọ̀ ẹ pin, má wò pé ó ti tán fún ẹ. You must have a standard. You must have a standard. Kò ń ṣe gbogbo engagement ring ló máa accept. Kò ń ṣe gbogbo proposal ló máa accept. Àwọn proposal kan wà, tó bá ti kúnlẹ̀ síwájú ẹ̀kọ́ tó yọ ring yẹn báyìí, wàá tán, wàá tán, wàá kẹ̀yìn sí wọn ni, wàá wá ṣe báyìí, orí mi má jẹ́ ń rí, orí mi má jẹ́ ń rí. Irú àwọn proposal yẹn kò lè lajú ẹ dáadáa. Má jẹ́ kí desperation kó ba yí ẹ jẹ́. Nǹkan tó da ò kí ń tán láyé. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Mo ń bọ̀ wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ mi pátá tí n bá máa live show nìyẹn. Ire o, ó dàbọ̀. Sabarikolo.com, ẹ lọ register bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin ọkùnrin, torí tí n bá fẹ́ ṣe ṣàbàríkòlò obìnrin lórí platform mi ní ọkùnrin tí ò bá sí lórí ṣàbàríkòlò, ẹ má pè mí o. Ire o, ó dàbọ̀.